Bá a bá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ. Mo kí gbogbo ọmọ kóòtù òjíbí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. Àánú Ọlọ́run alààyè ní fi wálẹ̀, àní gbèsè, àní gbègbè, àtàwọn àtẹ̀yìn ò ní rí gbé sọnù bí òṣèbí ọmọ. Mo kí, mo kì í, mo lù í lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣe ẹkú àdúrótì, ẹkú ìbámidárò ara mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ tí mo mú wá, àwọn èèyàn kan rí gẹ́gẹ́ bí kàyéfì, kò jọ àwọn ọmọ àlè lójú. Àwọn kan rí nírìí pé ó fẹ́ dájà sílẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin ni. Àwọn kan rí nírìí pé ó ti ẹ́lì jù, kò tí ì yẹ ká mọ sọ̀rọ̀ ìjà láàrin wọn. Wọn mọ̀ wípé igbó abáríbi ni bí wọlé, ilé aláriwo la ti pa á. Àsìkò bí là á jẹun, àákò ara là á búra. Ẹnìkan ò ní bú Ṣàngó lẹ́rùn, kò sẹ́ni tó lè bá wọn bú Olúwẹ̀rí níyàngbẹ. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àwọn èèyàn kan mọ̀ mí wípé ọkùnrin tí ń sọ̀rọ̀ tí ń làágùn bí ẹkún ní sun. Wọ́n ní tí Àkàndá bá fi ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, orin tó ń dájú ni. Mo wá fẹ́ sọ sí i nípa kí làwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí àwọn èèyàn tí wọ́n rí nírìí pé ọba Ọ̀wọ́adé ò lẹ́bi. Àwọn kan láwọn tó ṣètò ayẹyẹ ìwúyè yẹn ni wọ́n ṣe ètò yẹn bó ṣe wù wọ́n. Àwọn òwò ló ṣètò tó jùjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtọ̀yọ́ Aláàfin lọ. Nígbà tí mo sọ̀rọ̀ wípé wọn ò fún Ọọ̀ni tilé Ifẹ̀ ní àpọ́nlé, iyì àti ẹ̀yẹ tó yẹ. Bákan náà ni mo ní ó burú jáì kí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà wà níbì kan ká má lè gbọ́ gbólóhùn ọ̀rọ̀ kan lẹ́nu wọn. Ó burú jáì. Now, ẹ jẹ́ kí n yà yín lẹ́nu díẹ̀ wípé ǹjẹ́ lẹ́jẹ́ mọ̀ wípé ibi tí wọ́n gbé àga Ọ̀ọ̀ni sí, ibẹ̀ kọ́ ni wọ́n gbé sí tẹ́lẹ̀? Ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n máa ń síwájú Ọ̀ọ̀ni láti palace láti lọ wo ibikíbi tẹ́ ẹ ti fẹ́ ṣètò, tẹ́ ẹ ti pé Ọ̀ọ̀ni, láti mọ àyè ibi tó Ọ̀ọ̀ni máa jókòó sí, kí kábíyèsí ọmọ máa jó mo kùnà mo ṣìnà, àti pàápàá kó má bàa bọ́ síbi àrífín. Àwọn eléyìí ló ti tètè dé ńgbà tí wọ́n ń to àga. Àga Sultan ti Sokoto ni wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ ibi tí Ọ̀ọ̀ni jókòó sí yẹn gangan. Àwọn eléyìí ló wá ní rárá o, ibikíbi tá a bá ti fẹ́ jẹ ọba ilẹ̀ Yorùbá tàbí ibi tá a bá ti létò pàtàkì tá a fẹ́ ṣe ilẹ̀ Yorùbá, tó bá ti mú tá a bá fi pe Ọ̀ọ̀ni, bí ọba jókòó lẹ́gbẹ̀ẹ́ ọba tá a fẹ́ gbé tó fẹ́ wúyè tàbí tá a fẹ́ gbádélé lórí, ń gbọ́dọ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ gómìnà tàbí lẹ́gbẹ̀ẹ́ ààrẹ, torí pé ipò Ọ̀ọ̀ni àti Sultan tilẹ̀ Sokoto ni wọ́n jọ ń ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀já wá wò ó, káwá pé àga Sultan ni wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ Aláàfin, ojú wo lẹ̀ yóò fi wò ó? Ojú wo lè mọ́ fi wò ó? Ajẹ́gbẹ́ tí mo sọ yìí, wọ́n tó sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí lọ́fẹ̀ẹ́sìn ìlú Ọ̀yọ́ mọ níwọ̀nba. Ẹ jẹ́ kí n tó wá yà yín lẹ́nu. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ọba Ọ̀wọ́adé kò kí Ọọ̀ni bọ́ọ̀ni ṣe wọlé síbẹ̀? Kábíyèsí Aláàfin tuntun kò kí Ọ̀ọ̀nìrìṣà.
Wọn jọ ní gbólóhùn kan sí méjì kọ́ ni ó tó kú ń bẹ̀. Dídé tọ̀ ní débẹ̀, ẹgbẹ́ Sultan ló jókòó sí. Ọ̀ọ̀ni àti Sultan ni wọ́n jọ ń fọ̀rọ̀ jẹ̀wọ́ gẹ́gẹ́ bí àwòràwò. Ìdí ni pé láti ìgbà tí Sultan ti jókòó ń bẹ̀, kọ̀rẹ́gbẹ́ rẹ̀ kankan ń bẹ̀. Ẹgbẹ́ ẹni la sì gbóyè wùrà pè bẹ́kùrọ̀ òṣoge, ẹgbẹ́ rẹ̀ ní wò lórí sá. Sultan ò rí ẹgbẹ́ ẹ̀ tí wọ́n lọ jẹun tán lè jọ sọ̀rọ̀. Àfìgbà tó ní dé làwọn méjèèjì jọ ń bára wọn sọ̀rọ̀. Eléyìí ọ̀jẹ́ kọ́ ni ọkà nǹkan kan sí bọ́ọ̀ ni ọ̀bá kà sí, àwa tá a kà sí kà á sí. Gbogbo àwọn tí wọ́n sọ wípé ọba òwò adé ìyànbẹ́ ẹlẹ́wù ẹ̀tù aboko létí akínmọ̀ọ́rìn aboko lábojú pa, wípé kùtùkùtù òwúrọ̀ ló sì wà, ó ní kábíyèsí ò tí ì fìdí lélẹ̀ débi pé a máa wo àṣìṣe tàbí wá àṣìṣe ọba. Èmi Àkàndá wa ní èmi ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fàmọ́jọ yẹn burú afájàlú àṣejù ojú ọjà. N ò wá àṣìṣe kábíyèsí rárá, torí pé n ò nílò rẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Mo fẹ́ lè sọ wípé rírán tá a rán mi wá, a rán mi nítorí Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀. Ìpinnu mi nu o, nítorí Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, pé bẹ́ẹ̀ gbé bá fẹ́ ta sọ́yọ́, ta sáláàfin, bẹ́ẹ̀ gbé bá fẹ́ ta sílé Ifẹ̀, ta sọ́ọ̀ni, kí n gbọ́n dànù. Mo wá farabalẹ̀, mo rí pé Ọ̀yọ́ ni ọ̀nàwọ́ ọ̀fẹ́. Ká sọ wípé Ọ̀yọ́ ìjẹta tàbálàfin ìjẹta àtọ̀ní ìjẹta wọ́n gbà tí wọ́n fi sílẹ̀ Ọlọ́run wọ̀, tí wọ́n fi sùn pẹ̀lú àwọn baba ńlá wọn. Ká wá sọ pé Ọ̀ọ̀ni àná, Aláàfin àná, àwọn náà jà títí tán fi lọ ni. Ọ̀ọ̀ni tuntun, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, dídé tó dé, ọwọ́ ọ̀fẹ́ lọ́nà sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò síbi tẹ́ fẹ́ sọ dé. Ọ̀ọ̀ni kù láàfin nílé Ifẹ̀, gba Ọ̀yọ́ lọ láti lọ rèé kí bàbá Aláàfin Adéyẹmí Lámìdí. Ó jẹ́ ìyàlẹ́nu fún bàbá. Bàbá kí káàbọ̀ pẹ̀lú ìdùnnú. Bàbá tẹ́wọ́ gbọ́ ni atọ́ní àtàláàfin jọ jíròrò papọ̀. Bàbá, ẹjẹ́ àjọ ṣe, ẹjẹ́ àjọ ṣe lẹ Yorùbá. Àwa nìran Yorùbá ń wò níwájú. Ẹ má jẹ́ fààyè gbàlàpà ìsùnkówó sáàrin wa, torí pé bí ìgànnà bá ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Ẹ̀rín awolẹ̀ tẹ́ ọ̀gbẹ̀rì, ẹ̀tẹ́ awolẹ̀ rí ọ̀gbẹ̀rì. Àgbàlagbà tó bá sùn tó fagbádá jóná, ó fọmọ òmùgọ̀ lọ́rọ̀ sọ ni o. Bàbá gbẹ̀yẹ lé bá fẹ̀sẹ̀ tiẹ̀ hápára, kọ́mọ́ wàá máa fi adìẹ tí aṣẹlẹ́yà lóde. Ẹjá jùmọ̀ ṣe é. Mo nígbàgbọ́ wípé ọkàn bàbá Aláàfin ti ń yí padà kó tó di pọ́ lọ́jọ́ dé. Bàbá ń múra láti wá sílé Ifẹ̀ láti wá ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí kábíyèsí Ọ̀nìrìṣà. Èròǹgbà yẹn ńlọ́wọ́ wà lórí ẹ̀mí wa ńlá ṣe ń pòǹgbẹ́ fọba tuntun nílùú Ọ̀yọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo nínú ara mi wá ń gbàdúrà, ìwọ Ọlọ́run, ọba tó yàn fún alọ́yọ̀ọ́, jẹ́ kó láǹfààní àtijọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. Báwo yẹn bá sọ̀rọ̀ lọ́tán, bá sọ̀rọ̀ bọ̀, máa ní ntọ́mi ṣàfẹ́ ni pé kátọ̀ ni àtàláàfin ọjọ́ ṣàṣepọ̀. Ìdí ni pé mo gbàgbọ́ òró lẹ Yorùbá, mo ṣèwádìí mi jinlẹ̀jinlẹ̀, mo rí wípé ó di ìgbà táwọn méjèèjì bá jọ ṣàṣepọ̀ kílẹ̀ Yorùbá tó ní tẹ̀síwájú, ká tó gòkè àgbà. Bí bẹ́ẹ̀ bá kọ́, tẹ́mọ́ bá ń lọ lẹ́mọ́, táfì ń lọ láfè, ẹnìkan máa gbé gbabí, ẹnìkan máa gbé gbabí, ẹnìkan máa fà sókè, ẹnìkan máa fà wálẹ̀, torí ọ̀tún ò ní fẹ́ jẹ́ kóòsì ó gboríyìn, òsì ò ní fẹ́ kọ́tún ó gboríyìn. Níbi tí mo wá ṣèwádìí dé, mo wá rí i pé funfun kẹ́nẹ́wé láwo Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé bí Táyé àti Kẹ́hìndé bá ń jà, a gbọ́dọ̀ dá Táyé lẹ́bi dá Kẹ́hìndé láre, tàbí dá Kẹ́hìndé lẹ́bi dá Táyé láre. Ẹ̀kọ́ ti fojú mímu hàn gbangba náà, lọ̀rọ̀ hàn, lọ̀rọ̀ bẹ́jú wípé kò sí nǹkan kan lọ́wọ́ Ọ̀ọ̀ni mọ́, ọwọ́ Aláàfin ló wà. Aláàfin tí wàá ń bọ̀, táwa nígbàgbọ́ wípé ọdún àtọ̀dọ́ lélẹ́yìí.
Wípé ó yẹ kó yẹ wọn lè yéra wọn. Ajá wòyí ló mọ oró wòyí lé èròǹgbà wa nu. Gbogbo méjèèjì bá ti gán ní ara wọn, kí wọ́n fẹsẹ̀ lélẹ̀ báyìí, àárẹ̀ ni wọ́n máa sá, ilẹ̀ Yorùbá máa fò ni. Mo láǹfààní àti sọ fún ọmọ Yorùbá tí ń gbọ́ mi wípé kálàfin Ọ̀wọ́ Adé tó dórí àpèrè rárá ní ti ń bọ̀ níjà. Mo pé máa ń bó lórí omi nu, ó rí ẹ̀ ní kẹ́ béèrè lọ́wọ́ mi. Mo wí lẹ́ẹ̀kan wípé Aláàfin Ọ̀wọ́ Adé ò kí Ọ̀ọ̀ni ńgbà tó ní débẹ̀. Màá sọ àwọn ọ̀rọ̀ díẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ wípé kálàfin tó dórí àpèrè ló ti ń bọ̀ níjà. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, káàkiri àgbáyé, gbogbo ọmọ Yorùbá, wọ́n mọ̀ wípé ibì kan bẹ tá à ń pè ní Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tí wọ́n ti ń jọba. Ọmọ Yorùbá dẹ̀ pọ̀ láàrin wọn. Àwọn tó jọba wọn, ọmọ Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ bá gbàgbé, kábíyèsí wọn ó wàjà lọ́dún tó lọ, n tó yíkú ẹ̀ po ọwọ́ àbúrò rẹ̀ ló ti gbé wá. Kámẹ́wọ́ jìn torí kìí ṣètàn tó dáa. Àwọn Ọ̀yọ́ tún jí lọ́wọ́ wá sílé Ifẹ̀ lọ́dọ̀ ní tilé Ifẹ̀. Kábíyèsí, Ilé Ifẹ̀ gbogbo wa ti wá. Ẹgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí wa, ẹ sì wá bẹ̀ wá wò, ṣèṣe bẹ́ẹ̀ ti yìn wá nù, ṣèṣe bẹ́ẹ̀ ti ta wá nù? Kábíyèsí ni kò rí bẹ́ẹ̀, ọ̀nà lọ́pọ̀ lẹ́rùn. Gẹ́gẹ́ bí àlàyé tí mo gbọ́ láti inú ààfin, ìdí ni pé kò sábà sí nǹkan tí ń ṣẹlẹ̀, kò sí fún tí ń bẹ nínú òròmọdìẹ táwòdì òkè ọmọ ń tí ń lọ láàfin Ọ̀yọ́, àwọn kan mọ̀ ń pa rẹ̀, ń tí ń lọ láàfin Ilé-Ifẹ̀, àwọn kan mọ̀ ń pa rẹ̀, ń tí ń lọ láàfin káàkiri ilẹ̀ Yorùbá, àwọn kan mọ̀ ń pa rẹ̀, ń tí ń lọ nílé ìjọba, àwọn kan mọ̀ ń pa rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ọbalúfẹ̀ ti jáde tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. N tó bí lílọ sí Amẹ́ríkà Ọbalúfẹ̀, Sàlú Ẹdún Àgbọ̀n, Àràbà Àgbáyé àtàwọn ọba kan ni mo fẹ́ sọ yìí. Àwọn Ọ̀yọ́ tó jí lọ wá sílé Ifẹ̀, gbàtọ́ padà sí Amẹ́ríkà, òun náà ni kábíyèsí Ọ̀ọ̀ni wá rán bàbá àwọn Ọbalúfẹ̀, Sàlú Ẹdún Àgbọ̀n, bàbá wa Àràbà Àgbáyé, olóyè Awóre ni, àtàwọn ọba kan pé kí wọ́n wá lọ sí Ọ̀yọ́ tún jí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kí wọ́n wá lọ rèé kí àwọn èèyàn yẹn tó wá yẹn pé wọ́n kú ara fẹ́ra, pé báwọn bá kì fún ni ṣe làá kì fáwọn padà. Àwọn eléyìí ò lọ sí orílẹ̀‐èdè Amẹ́ríkà ní Ọ̀yọ́ tó jí, ńbẹ̀ ni wọ́n wà o. Láàrin ọjọ́ tí wọ́n fi wà ńbẹ̀, àwọn Ọ̀yọ́ tó jí ya fọ́tò, wọ́n ṣe fídíò. Fídíò ní kábíyèsí Ọ̀wọ́ Adé yẹn bẹ́ẹ̀ lẹ́wù ẹ̀tù tí ò tí ì wúyè lórí social media ló bá wá nọ́mbà wọn, bóyá ó rí nọ́mbà wọn lórí ibi tó ti rí fídíò, ló bá pè bàbá Àràbà, ló wá gbé fóònù, ló wá ní níbi tẹ́ wa ń kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Táwọn ń ṣe ń bo, ṣé territory Ilé Ifẹ̀ débẹ̀ ni? Sàbẹ̀yìn ọ̀gbọ́n orúkọ tó ń jẹ́ ni? Ṣé Ifẹ̀ tó bí ni wọ́n ń jẹ́ àbí Ọ̀yọ́ tó jí? Ẹ mọ̀ wípé mi ni mo ní territory bẹ́ẹ̀, kẹyà kúrò níbẹ̀ kíá. Níbi tí bàbá Àràbà ti pé ó dàbí ẹni pé ní ọmọ tí ń bá kọ́mẹ́ntì ń bá sọ̀rọ̀, bọ́ ọba délé kó wípé gẹ́gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Bó bá jẹ́ pé Ọ̀yọ́ tó jí ní ń jẹ́ ọba àkọ́kọ́ tí wọ́n jẹ, Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ló fi jẹ́. Ìkejì tí wọ́n jẹ, ọba Síjúadé Olúbùṣe ẹ̀rí ogun ẹ̀bìtì kí mẹ́pìrì ló fi jẹ́. Ẹ̀ ńgbà tí wọ́n wá ń bọ̀ nílé, kí ló dé tí wọ́n gbọ̀wọ́ lọ tó jẹ́ pé Ilé-Ifẹ̀ wọ́n gbà wá? Bó bá jẹ́ pé Ọ̀yọ́ tún jí lóòótọ́, okọ̀ Ọ̀yọ́ ní jẹ́, tí wọn ò sì ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Ifẹ̀ tàbí ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pẹ́nikẹ́ni tó rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mọ̀ wípé Ilé-Ifẹ̀ làwọn ti lọ, wọ́n dẹ̀gbà wípé Ifẹ̀ lórí wọn. Àwọn Ọ̀yọ́ lọ́fẹ́ tó tàn kọ bàbá gbà fún wọn.
Eléyìí ń bẹ ńlẹ̀ kí ọ̀rọ̀ tí a ṣèwúyè àṣèwúyè tó wáyé. Gbogbo ọmọ Yorùbá tí ó láǹfààní àti máa gbọ́ mi, jẹ́lẹ̀ ẹgbẹ́ mọ̀ wípé from reliable source, Ọba Akeem Abímbọ́lá Owóadé, láti ìjọ tí wọ́n ti pick ẹ̀, tí gómìnà Ṣèyí Mákindé ti fa sábúkẹ́ẹ̀tì lé kábíyèsí lọ́wọ́, tí wọ́n fún sí fún wọn ní ọ̀pá àṣẹ, ǹjẹ́ ẹ mọ̀ wípé kábíyèsí yóò ṣèèṣì dá nọ́mbà Ọọ̀ni tilé Ifẹ̀? Kò sí attempt kankan, kò sí iṣẹ́ kankan rírán lọ. Kábíyèsí Ọọ̀ni ló tó wáyè láti pè láti congratulate Ọ̀wọ́adé. Lẹ́yìn pípè, bàbá tó kí nínú pépà káàkiri, ṣebí wọ́n ní bú fún mi kí n bò fún ọlọ́pọ̀lọ́ kélódò. Kódà bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ń bínú sí yẹn gẹ́, yóò pretend láwọn àkókò kan. Èèyàn ọ̀dọ́gbọ́n ṣe bí ẹni pé ó dùn mọ́ èèyàn nú pé ẹjá pé wèrè lọ́kọ ìyàwó. Ìdí ni pé Aláàfin Ọ̀wọ́adé ògbéjàléjú téńté ni wọ́n jẹ́. Wọn ò fi pamọ́ síkùn, wọ́n jẹ́ kí Ilé Ifẹ̀ ọmọ wípé àwọn ọgbà tí a o, àwọn ò sì gbà tọ̀ ni. Ìyóò lọ́ wá ṣe atọ́nà wípé bóun ní ta ìdé nígbà mi ń béèrè wípé ta ló pe kábíyèsí Ọ̀ọ̀ni, ta ló invite Ọ̀ọ̀ni sí program yẹn. Mo láǹfààní àti sọ pé ọba Ọ̀wọ́adé kọ́ ló invite Ọ̀ọ̀ni o. Ó lè jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ta báwọn tí wọ́n ṣètò yẹn ni wọ́n pe Ọ̀ọ̀ni. Bóyá bíi tí wọ́n dẹ̀ parí ẹ̀ sí ni pé ẹ̀jẹ̀já mẹ́nu ayé kú, ẹ̀jẹ̀já pè. Torí pé gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, àwọn tó mú ìwé ìpè síbi ayẹyẹ wá sínú ààfin Ilé-Ifẹ̀, wọ́n jọ àwọn tí wọ́n máa ń rán láti ilé ọba. Ẹ foríjì mi pẹ̀lú èdè tí mo lówó. Ìdí ni pé bí iṣẹ́ bá fẹ́ wá látààfin Aláàfin sílé Ifẹ̀, Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, bí wọ́n bá fẹ́ ránṣẹ́ sáàfin Ọ̀ọ̀ni, bàbá máa gbé Ọ̀yọ́mèsì dìde. Gẹ́gẹ́ bí tí mo gbọ́, Báṣọ̀run ni yóò sì léwájú wọn láti wá fi sí ọba jẹ́ láàfin. Àwọn èyí kan gbé invitation lé ẹnìkan lọ́wọ́ pé kó mu wá sífẹ̀ ni. Ṣùgbọ́n bọ́ọ̀ ní bá torí ẹ̀tọ́ ni ọ̀bá wá, ọ̀rọ̀ ni làbá máa fàfàfà ní ìsìn. Àwọn ọmọ Ọ̀yọ́ ìbá ti dìde pé ṣé ẹ rí o, ṣé ẹ rojú ayé o, ṣé ẹ ti rọ́tẹ̀ o, ẹ ti rọ́tẹ̀ o, àti ìjọba wọn ti ń bínú o. Torí pé àwọn ọkọ̀ lọ̀rọ̀ sí kan ti ń pé àwọn ọlọ́ba tẹ́lẹ̀ ni Ọ̀ọ̀ni ṣe ń jó lórí aládé, àwọn ti wá yan ọba báyìí o. Kọ́ ní mọ̀ pé rẹ̀ lórí aládé mọ́, oníkọ́ ní pé rẹ̀ lórí aládé. Àwa la mọ̀, gbogbo Yorùbá ló mọ̀. Ní tí ọba tọ́ sí ni làá jà á fún, ńlá ṣẹ̀ṣẹ̀ béèrè pé kíní ìtọ́sí mi ẹ̀sìn fún mi. Adití mọ̀, afọ́jú mọ̀, arọ́ mọ̀ nílẹ̀ Yorùbá, ọmọ èké mọ̀, àgbà mọ̀ nílẹ̀ Yorùbá pé Ifẹ̀ lórí ìrùn wa. Bí mo bá wá béèrè tí wọn rẹ́ni dá mi lóhùn pé ta gangan ló invite Ọ̀ọ̀ni, tó fi wá jẹ́ wípé n tí wọ́n rò páwọn lè ṣe fún kábíyèsí ní káwọn kàn wọ́n lábùkù. Ọba Ọ̀wọ́adé ò síjú lẹ́ẹ̀mejì kó wu Ọ̀ọ̀ni tàbí kó kí Ọ̀ọ̀ni. Lóòótọ́, ìyàwó Ṣèyí Mákindé ò tiẹ̀ bí Ọ̀ọ̀ni ṣe ń wọlé sí high table, gómìnà Ṣèyí Mákindé dìde, Sultan tilẹ̀ Sókótó dìde, àwọn ọba tó wà láì table dìde, Aláàfin ò dìde, olórí rẹ̀ ò dìde, ìyàwó Ṣèyí Mákindé ò sì dìde. Ìyàwó Ṣèyí Mákindé ò tiẹ̀ ròyìn rárá.
Ó jẹ́ káwọn mọ̀ wípé báwo ti ń lù láwo ń jó, bá a ti ń só bẹ́ẹ̀ là ń gbọ́. Kò sí ní tó pamọ́ lábẹ́ sánmọ̀. Ntẹ́dá bá ṣe lónìí, ọ̀la ó béèrè ẹ̀ lọ́wọ́ wa. Gbogbo wa ń kọ̀ tán lẹ̀ ni. Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní kì í ṣàkọ́kọ́ tẹ́ ṣe bẹ́ẹ̀. Ńgbà tí wọ́n fẹ́ ṣe ìwúyè Olúbàdàn, bẹ́ẹ̀ náà lẹ ti ṣe, tí wọ́n gbé àga Sultan sẹ́gbẹ̀ẹ́ Olúbàdàn, tí wọ́n fẹ́ tatọ̀ ní kété. Impact Sultan nílẹ̀ Yorùbá lèmi ọmọ o. Ntọ́kan Sultan Sokoto lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ oyè ọba jíjẹ ilẹ̀ Yorùbá lèmi ọmọ o. Bóyá kálàfin tó ṣàlàyé fún wa ntí Sultan wá ṣe, sọ wá represent àwọn mọ̀lẹ́bí wọn tí ń bẹ lókè ọya ni, pé àyè nílé ya bàbá kámẹ́ni tìyá, bóyá òkè ọya nìyá wọn ti wá, tó fi jẹ́ wípé apẹ́lẹ́ iye àtẹ̀yẹ tọ́ sí Sultan, ó tọ́ sí Olú of Warri, kò tọ́ sọ̀rọ̀ ní tilé Ifẹ̀. Ìjà wo la wá ń jà tó bẹ́ẹ̀ náà? Ní là ń fà gangan, ní là ń jà lé lórí gan? Èmi gbọ́ ìwò òdùn mi sí Ọ̀yọ́ lè dálé ayé ara wọn ṣe ni. Bẹ́ẹ̀ bá lẹ̀ lè dá ṣe, kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Ọ̀fọ́n tọ̀ sí gbàgìrì inú kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́ ojú ta sí epo jẹ́nu ńgbà tó ní ṣùgbọ́n ti fi sọ ẹ̀sẹ̀ bẹ́ tàbí tó ṣe nǹkan ẹ̀dẹ̀ epo tó epo ojú tí a ti àti èpo ṣe lùbọ́ oníṣùgbà ti ṣe iṣu ẹ̀tẹ̀ epo tó epo. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ẹ jẹ́ sáré yá ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín, mo padà bọ̀ kí n wá fẹnu ọkọ̀ ètò gúnlẹ̀. Ẹ ṣé o.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo ti bá pàdé lẹ́kọ̀ọ́. Ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo ló lọ́ ló ti mọ̀ mí. Ọwọ́ àlọ́ náà fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń dín pẹ̀lú báyìí. Kò room mọ̀ pa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fẹ́ mi nù. Bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé wọ́n ní ọjọ́ 7 ti pé kí n wá gbígbà lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí n lọ dán wò ń ta. Mo ní ìrírí tí ń lọ mọ́, wọ́n ní lọ ní o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀ lé ní orí òkè kan tó wà, orí òkè bàbá bìí lẹ́dẹ̀. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pọ́jọ́ 7 ẹ gbọ́dọ̀ kó mi lé ní o. Ẹnìkan bá ní à mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, mo ṣe ṣe gbàbẹ̀ lọ́nu. Màá tọrọ agbo kúrò ní o tí ń fowó wọ mọ́tò lọ, mo ti débẹ̀ báyìí. Bí bàbá yẹn wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn. So wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta, mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwò ní bá mi jà, ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba lọ́rọ̀ àgbàdua ń bọ̀ ìyá tó di jọ́ kẹta, oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ilé bí n tẹ́ ẹ ní pé sẹ́ kí mo ń ṣe ẹ bí n pé sẹ́ mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ẹ bá pé bí kò kún bí ẹnìkan wá ń gbọ́ ọ̀nwọ́ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́ olówó ni wọ́n, ọmọ rìdẹ́ ọmọ rìdíìmù ni wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni. Ó ní ọkọ máa dé lọ́la o, ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Ó ní òrí pé mò ń wọṣọ gidà. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àwọn ìṣẹ̀lẹ̀ àpòjù. Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì èèyàn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni ló bá ní ààyè. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbogbo ẹ̀ fún mo sọ sórí mi fún àánú mi wá ṣe wá pọ̀kọ́ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn.
Nígbà náà èmi dẹ̀ ti rí, èmi ti rí kòrúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò mo ń ṣe fún mi àbẹ̀ ìyá mi, wọ́n láwọn bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún.
So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ó kọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù ńbẹ̀ ni ẹ wá pè mí.
Láì kọ́kọ́ rúùmù tẹ́lẹ̀.
Ọ̀hún mọ nǹkan kan pa, ọ̀hún mọ nǹkan kan pa ẹ o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí náà ní à korúmù, mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe rí ẹ̀kan náà báyìí tí mo kọjá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ni. Ìgbà tí mo yẹ débẹ̀, ẹja ti rún. Ah, mo wá rò pé ibo ní ìtìrú tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀.
Mo kàn mo kàn tún sá lórí òkè Ìkòyí ni.
Èèyàn mélòó ni ó
Sísá tí mo sá lórí òkè Ìkòyí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan pé mo fẹ́ mí kọ́ bó ṣe bá ń pè mí lọ́ba lóun ti dé Òṣogbo. À mo ní wá bá mi lórí òkè Ìkòyí, òun lọ́wọ́ á mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ń ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibì kan ní ilé tí mo gbé lẹ́kọ̀ọ́ tó méje tí mo ọ̀kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń jèmi ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ẹ òkè tẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa
ní ọ́n tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mò ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kókò ní òkè rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi. Àwù tí mo wọ̀ tí mo ti gbé wáyé, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ sí lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yí Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí yàn láyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ì mọ̀ mọ́, mi ì mọ̀ mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá kú, mo ń rò pé ó kú bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ ṣẹ́ mẹ́ka.
Bẹ́ẹ̀ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni. So ó wá, mo ń rò pé ó kú bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lé ní ẹ̀dọ́ làárò pé o gbogbo n tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn ní o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀, gbogbo yín lọ́lọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà. January láti wà kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àmì ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàánú ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, nítorí Ọlọ́run bá wí á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tó lè pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Ẹ káàbọ̀ padà. Kẹ́nìkan kọ́ mẹ́ni lọ́kàn wípé ìṣẹ̀lẹ̀ kékeré tó ṣẹlẹ̀ nípa Ọ̀yọ́ tó jí lọ́fàbínú Aláàfin o, èyí ọba Òwò Adé rárá. Ẹni tá a kọ́ níkà tó gbà nu, ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀ ni. N tí Ọ̀yọ́ fẹ́ ṣe lọ yóò ṣe ńlá fi pé ìdọ̀bálẹ̀ ìṣèwà Ọ̀yọ́ lèmi náà ntọ́yọ̀ jẹ lọ́yọ́ ń wá Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ lóṣòó. Kí là ń fà tá a fà tán?
Lára àwọn nǹkan tó bí Aláàfin nínú lọ́jọ́ òwúyè ni pé Aláàfin expect kí gbogbo ọba ó ti wà níkàlẹ̀ kó òun tó wọlé, including Ọọ̀ni of Ifẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ mọ̀ wípé Ọọ̀ni òde abùkí ọ̀wọ̀lú tẹrùtẹrù ni. Ọọ̀ni òde pẹ̀lú glamour ni. Attention gbọ́dọ̀ wà lára Ọọ̀ni bọ́ọ̀ni bá wọlé síbì kan. Lára tí mo ń fàjà àwọn Aláàfin àná lẹ́gbọ́ yìí, ìkọ́ ọmọ béèrè tó bá jáwọn méjèèjì ló fẹ́ wà lóde, ìkọ́ ọmọ béèrè sákọ̀ọ́kọ́ ti dé, ìyín náà ọmọ béèrè sékejì ti dé. Ní jẹ́ káwọn yóò pa àwọn méjèèjì sóde kan náà papọ̀ nígbà yẹn. Now, ṣáwa lè dá ọba Ògúnwùsì lẹ́bi? Rárá. Ìdí ni pé Ọ̀yọ́ ni wọ́n ti fẹ́ ṣètò. Ọ̀yọ́ ni ọba Ọ̀wọ́adé ti máa wá sí Olivet Baptist High School. Ìbàdàn ní Ṣèyí Mákindé ti máa kúrò. Ilé Ifẹ̀ lọ ni ó ti kúrò. Distance yẹn ò bára mu. Ìrìntọ́ ni ó rìn láti Ifẹ̀ dé Ọ̀yọ́ kọ́ ni gómìnà ó rìn láti Ìbàdàn dé Ọ̀yọ́, ńkọ́ ni Aláàfin Ọ̀wọ́adé ó rìn láti ilé rẹ̀ dé Olivet Baptist High School tí wọ́n ti gbé ṣètò. Mo ní kí n fi kún wípé eléyìí náà wà lára tí ń bí Aláàfin nù, torí pé ńgbà tó ní wọlé dandan dà ìdán wọn láti dá ètò dúró. Ojú agbókún bátákún, Ọ̀ọ́ni dé o, Ọ̀ọ́ni dé o, Ọ̀ọ́ni dé o. Mo kí bàbá wa, ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, Alhaji Adégbóyèga Ìyẹ̀rú Ọ̀kín Lawal, ìyẹn burú afájá, ìyẹn burú afájá the first, èmi ni ìyẹn burú afájá the second. Àlọ́ àṣejù bàbá ojó. Alhaji Gbóyèga Lawal, wọn ò dánu dúró bọ̀ ní ti wọlé, Ọ̀ọ́ni ti wọlé. Bẹ́ẹ̀ ni bá wọ́n ń kì wọ́n ní wọ́n ń kí wọn kì wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá. Ntàlájì Gbóyèga Lawal sọ ni wípé àfikọ́ ni ó jókòó ká tó tẹ̀síwájú ètò. Lójú àwọn ọmọ Ọ̀yọ́, lójú Aláàfin, bí ẹni pé Ọọ̀ni gbàrà wọn dá, Ọọ̀ni gba ojúṣe wọn ṣe. Kò rí bẹ́ẹ̀ o. Bọ́lọ̀ ń bá ṣe dá kálukú ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀tẹ̀ ń bẹ́ńlẹ̀, ó sì dá mi lójú sáká. Ìgbà tó Ọọ̀ni dé pẹ̀lú oríṣiríṣi àwọn ọba, Ọọ̀ni ò kì í dá ọmọ ọba, kì í dá nìkan ràjò. Ọọ̀ni ìṣèjò pẹ́pẹ́yẹ ni, adìẹ ni, ó lọ́mọ lẹ́yìn rẹpẹtẹ, ó lọ́mọ tí tì iwájú rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni wá pẹ̀lú oríṣiríṣi ọba láti ìpínlẹ̀ Ọ̀ṣun, láti ìpínlẹ̀ Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sàlú olóò kábíyèsí Sàlú ọdún àgbọ̀n ló wá wá sórí stéèjì wá fún àwọn MC ní orúkọ. Àwọn mẹ́ta ló ṣe MC, àwọn méjì láti BCOS àti Alhaji Gbóyèga Lawal. Ìgbà tí wọ́n mú orúkọ àwọn ọba, àwọn tó tẹ̀lé Ọọ̀ni wá wá sórí stéèjì, àríyànjiyàn díẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo ẹ̀ ni mo kúkú mọ̀, gbogbo iwájú mo kúkú wà. Àríyànjiyàn tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé mẹ́ta la máa àlè dárúkọ gbọ́ tẹ́ o, mẹ́ta la máa dárúkọ nù wọn o. Sàlú ẹgbẹ́ àbọ̀n ló wá sọ pé rárá o, àfi kán dárúkọ wọn tán, torí pé gbogbo àwọn ọba yẹn ló wá represent ìlú wọn. Ìṣẹ́jú mẹ́rin fi dárúkọ tán, Alhaji Gbóyèga Lawal Àyẹ̀rọ ló wá gba orúkọ lọ́wọ́ wọn. Alhaji Gbóyèga Lawal dárúkọ gbogbo wọn látòkè délẹ̀. I love you so much, sir. Ọgbọ́n àgbànú ní tí wọ́n pè lágbànú ní tá a fi máa sọ pé bá rán èèyàn níṣẹ́ ẹrú yóò fi tọ́mọ jẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ jẹ́ ká mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló organize the program. I can state that categorically, in conjunction with ìlú Ọ̀yọ́ àti Aláàfin Ọ̀yọ́. Àwọn náà dẹ̀ ni wọ́n lè tó wọn. Àlejò lásán làwa, ààrẹ làwa níbẹ̀ o, torí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọn ò fìwé pè mí, wọn ò ẹnìkan kò fìwé pè mí. Mo lọ gẹ́gẹ́ bí èèyàn láti lọ Sojúṣe mi láti lọ sí ẹ̀yẹ tèmi fún Aláàfin tuntun ni, and I spend more than ₦100,000 tí ò sí ẹni tí yóò san padà fún mi, tí ń dẹ̀rí tí ẹ̀ látọ̀dọ̀ anybody. Lára sacrifice tó wà nídìí iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Àbí ẹ mọ iye epo tí ó gbèmí kúrò nífẹ̀ẹ́ dé Ọ̀yọ́ ni? Epo ₦60,000 ni, kò ní ká lọ kábọ̀ nú. Á jẹun, á sùn hòtẹ́ẹ̀lì, ó ju 100,000 lọ dáadáa. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a ti lọ, a ti dé, inú owó ọ̀kan dùn padà ni. Ẹ̀rí pé gbogbo nǹkan tí mo record ń bẹ̀ fódìdí fáìmọye wákàtí, inú mi ò dùn láti upload ẹ̀ mọ́. Kennedy, mo ní ìpòrúru ọkàn, mo ní ìjákulẹ̀ ọkàn, mo wà disappointed, totally disappointed ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n lọ́mọ ọ̀rẹ́ ẹ̀ ni ó gbá ń korí bẹ́jẹ̀, bó bá jọmọ ọ̀tá rẹ̀ ńkọ́? Nígbà tẹ́ bá ṣerú ẹ̀ sọ́ọ̀ ni talẹ̀ tó lè ṣerú ẹ̀ sí ambos bọ́sẹ̀ òní nìkan lè ṣerú ẹ̀ sí. Ìdí ni pé ẹni gbàgbọ́ pé àwọn ọba tó kù kéré sí wọn ò ní bá ń pín ipò, ṣùgbọ́n Ọ̀ọ̀ni òdekílẹ́kùn ọ̀kọ́ dẹ̀dẹ̀ tẹrùtẹrù, ayíkítí ogun, ìtírí ogun, òlẹ́wà lówó, ọlẹ́sìn 16, òrìnkílẹ̀ ó mì tìtìtì, ọlẹ́sìn 16, mẹ́jọ ń joko, mẹ́jọ ń ṣaláìrí jẹ. Oríkì Ọ̀ọ̀ni nù, òrìnkílẹ̀ ó mì tìtì, òrìnkílẹ̀ ọ̀rọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, gbogbo àwọn nǹkan tí mo ń sọ yìí, mi ò sọ láti dáná ìjà, mo ń sọ kẹ́yìn àgbà tẹ́ bá tó wọ́n pè kẹ́ lè pè wọ́n, ní pàtàkì jùlọ ọba tuntun tó ẹ̀sẹ̀ jẹ lọ́yọ̀ọ́, Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Òwòadé. Ẹ pé bàbá sí kọ̀kọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Kò sí ní tá a fìjà ṣe, kò sí ní tá a fàáwọ̀ ṣe, kò sí ní tá a fọ̀tẹ̀ ṣe, kò gbé wa débì kankan. Láti jọ́tọ̀ ni àtàláàfin ti ń jà á bọ̀. Kí lè rí tá a jẹ, kí lè rí tílẹ̀ Yorùbá jẹ, àdánù ní kó bá wa. Àìrìnpọ̀ wọn wá ń sọ mọ́ ejò wa lófò. Àwọn Fúlàní wá penetrate sáàrin wa, wọ́n ṣe ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ṣe ń jìyàn gbé náà, fipá bá àwọn obìnrin lò pọ̀. Síbọ̀ká bá ń dáná tèrè ń fàwo, kí wọ́n ní kákéèké àti paramẹ́lì ọlọ́run ìṣẹ́gi wá, ta ni ọ̀yọ́ bọ́ sáàrin wọn tí ó pè kí òun fún fẹ́ jẹ́nu oúnjẹ tán bá sè? Two heads are always better than one. Orí méjì sàn ju ẹyọ kan lọ. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí pé mo ní ó dìgbà tọ́ọ̀ ni àtàláàfin bá jọ ṣàṣepọ̀ kílẹ̀ Yorùbá ó tó tẹ̀síwájú. Bí bẹ́ẹ̀ bá kọ́, ọlọ́mọ ọmọdọ́mù yẹ ìgbín náà ni kí kálukú ó develop ìlú ẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Dídákẹ́ tá a dákẹ́ láti gbà yìí, èmi Àkàndá dákẹ́ pé kí wọ́n ja Aláàfin tuntun ni ká wò ó. And again, nígbà tí bàbá wa, ikú bàbá yèyé, Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ń bẹ láyé, mo dákẹ́ kọ́mọ́ dàbí ẹni pé èèyàn ń rọjà. Káyẹ àlàáfíà ló yẹ ká máa wá. Ẹjẹ́ àwò, wọ́n yí padà, wọ́n yí padà, wọ́n jọ ṣe, wọ́n jọ ṣe, wọ́n gbàra wọn, wọ́n gbàra wọn, wọ́n gbàra wọn, ara wọn tí ó pè wọ́n. Àwọn àgbà tó yẹ kó pè wọ́n ti fẹ́ kú tán lórí ilẹ̀. Irú àwọn bàbá Ayọ̀ Adébánjọ la rò pé yẹ kó dójúṣe wọn, ṣùgbọ́n níta ní kókó gbogbo wọn bọ̀ kọ̀ bọ́ n tí ń wí ni pé òun lè bọ̀ wú lójú abẹ́rẹ́ nínú òkun láì gbéná dání. Ọ̀tọ̀ ní níta ní kí àwọn àgbà wọn ṣe, ọ̀tọ̀ lèyí tán ń ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn lẹ̀ Yorùbá lọ́wọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko mo wí yìí náà o. Àyíké mú ní gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí. Kò sẹ́ni tí yóò kì í má buké kó sọ tẹ̀yìn rẹ̀ kalẹ̀. Òótọ́ ni wọ́n sọ, ire ni wọ́n ṣe, wùn ní ṣìkà. Mi ò sì ní lóòótọ́ mú kí n gba àwọn ìka ọ̀rùn láéláé. I will always say it as it is. Bó bá ṣe rí ni mo ṣe sọ. Aláìbọmọlẹ́rù kọ́ mọ́ lè rọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko wọ́n ń pè mí. Kì í ṣàlàjẹ́ lásán, bí mo ṣe rí gangan ni. Kì í ṣe ó kọ ọ̀nàgíjẹ lásán l'Awíkonko. Ìnagijẹ ní o, ṣùgbọ́n ìnagijẹ ó kọ mi gangan, bẹ́ẹ̀ mi gangan ṣe rí ni. N ò lẹ́ni tí wọ́n bẹ̀rù. Òru ní mí, Ń mẹ́ni ọ̀wọ̀ adíá fún wọ́ọ̀tànù, adíá fún àkókò kan, àkókò kan tó lòun ò lẹ́ni àbọ̀wọ̀ fún láyé, tó lòun ò lẹ́ni àbẹ̀rù láyé, orú ni kò mẹ́ni ọ̀wọ̀. Díá fún wọ́ọ̀tànù. Ẹnikẹ́ni tó bá kanlẹ̀kùn lórí ẹ̀kọ́ béèrè pé ta ni ní àgbè mi ni ìwọ owó wọ́n ta ni mo ní ta ni sẹ́ ó ẹ̀sẹ̀ wá dárúkọ ara ẹ̀ mi àkàndọ̀rọ̀ àkókò ẹ̀hẹ́n èso à ń pè wọ́n ni ọlọ́run ní jẹ́mi ní jàre sí òsì kí ló fẹ́ láàjì yìí, kí ló ń wá, kí ló ṣẹlẹ̀, kí ló dé bọ́? Akàndọ̀rọ̀ Awikonko àjáwò àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ irúnmọlẹ̀ ní mí ìpadàbọ̀ ọ̀ràn míyàn. Igi tí Ṣàngó bá pa àpagbé ni bóyá yóò ṣeé ṣe kárẹ̀ tí ó fún mi lésì látọ̀yọ́ kẹwàá tọrọ ronírù. Ẹ mọ̀ pé mo máa ń fi nǹkan kan ṣagbára. Ní tí mo fi ń ṣagbára ni pé mi ò kì í yọ ìdàtán nínú àkọ̀ nígbàkigbà tí n bá fẹ́ sọ̀rọ̀ tó le bẹ́ẹ̀. Mi ò ní yọ dàtán nínú àkọ̀, wọ́n ṣe àwọn nǹkan kan kù. Bí bẹ́ẹ̀ kọ́, mo ti sọ gbogbo eléyìí náà mọ́jọ́ tí mo sọ̀rọ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.